Aláròye máa wí o.
Ìyá gbajúmọ̀ òṣèré tíátà yìí ti kú o. Bí olórin àtijọ́ kan ṣe kọ ọ́, ìyá ní wúrà, bàbá ní dígí. Ọjọ́ ìyá bá kú ní wúrà ọlá bàjẹ́, ọjọ́ bàbá kú ní dígí ọlá wọmi. Orin yìí ti ṣe rẹ́gí pẹ̀lú ẹ̀dùn ọkàn tó ṣẹlẹ̀ sí ọ̀kan nínú àwọn ìràwọ̀ òṣèré ilé wa tó tún ti di olókoòwò búrẹ́dì báyìí, Ọ̀gbẹ́ni Muideen Ọládàpọ̀ táwọn èèyàn mọ̀ sí Làlá, látàrí bó ṣe pàdánù màmá rẹ̀. Fúnra ọkùnrin ọ̀hún ló túfọ̀ ikú màmá rẹ̀ náà lórí ẹ̀rọ ayélujára ní ìkànnì Instagram rẹ̀ láṣàálẹ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù karùn-ún tá a wà yìí. Nínú fídíò kan tí Làlá gbé sójú òpó ayélujára rẹ̀, kò kọ́kọ́ sọ̀rọ̀ nípa ikú màmá rẹ̀, níṣẹ́ ló kàn ṣàfihàn ibi tí òun àti màmá náà ti jọ dì mọ́ra wọn gbàgì nígbà tó lọ́ọ́ kí màmá ọ̀hún. Bó ṣe ń fọwọ́ gbé wọn lẹ́ẹ̀kẹ́ jó, bẹ́ẹ̀ ló tún ìlẹ̀kẹ̀ ọrùn wọn ṣe tí màmá ọ̀hún jó pẹ̀lú ìdùnnú bó ṣe fojú kan ọmọ rẹ̀, tóun àti ẹ̀ sì jọ ń dọ̀wẹ́kẹ̀ tí wọ́n ń ṣeré ìyá sọ́mọ. Bó tilẹ̀ jẹ́ pé ó ti kọ́kọ́ gbé àwòrán iná àbẹ́là tó ń jó lọ nínú òkùnkùn sí i, èyí tí í ṣe àmì pé ọ̀fọ̀ ti ṣẹ̀. Lábẹ́ fídíò kejì ọ̀hún ni Làlá ti kọ ọ̀rọ̀ ṣókí pé: "Mi ò mọ nǹkan tí mo lè sọ, ó ti sápá mi lórí, kò sí okun nínú mi mọ́, aláàjà ẹ̀ dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn ṣá." Àwọn tí wọ́n sún mọ́ òṣèré náà tí wọ́n sì ti gbọ́ nípa ọ̀fọ̀ ńlá tó ṣẹ̀ ni wọ́n tètè lóye fídíò tó gbé sí i ọ̀hún. Ibẹ̀ ni òjò ìkíni àti ìbánikẹ́dùn ti bẹ̀rẹ̀ sí í rọ̀ báwọn olólùfẹ́ rẹ̀ ṣe ń tù ú nínú tí wọ́n ní kó mọ́kàn lé, bẹ́ẹ̀ làwọn òṣèré tíátà ẹlẹgbẹ́ rẹ̀ náà ń ṣe. Olóyè Fẹ́mi Branch ní: "Pẹ̀lẹ́ o arákùnrin, ibi tó dáa jù ni màmá wa kọjá sí, mo sì mọ̀ pé inú rẹ̀ yóò máa dùn sí ọ bó ṣe ń ṣe rere." Mirabel Sexy 28 sọ pé ó máa ń dùn yàn wọnú egungun, àmọ́ níṣe ni kẹ́ ẹ mọ́kàn lé o ẹ̀gbọ́n, ọjọ́ á jìnnà síra wọn. Nínàlọ́wọ́ ní ó ṣòro láti gbàgbọ́, a fẹ́ ọ ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ọ jù. Akin Ọláìyá, Adéníyì Johnson, Kelvin Ikeduba, Madam Sajẹ àti ọ̀gọ̀ọ̀rọ̀ òṣèré bẹ́ẹ̀ ni wọ́n dárò ìyá Muideen Ọládàpọ̀ tí wọ́n sì ṣàdúrà fún un. Bẹ́ẹ̀ làwọn míín sì gba Làlá lámọ̀ràn láti túfọ̀ ikú màmá rẹ̀ ní tààràtà dípò tí yóò fi jẹ́ káwọn olólùfẹ́ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa béèrè pé kí ló ṣẹlẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.